Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Yé, ṣé Prince ti sọ̀rọ̀? Ó kù Labi, ìṣe Lábì, ìṣe Lábì, ẹ sọ̀rọ̀.
Olori, and for what happened the other time that I mentioned your name, Onile, I'm so sorry. But I mentioned those two names not to bring you people down, but I know because I knew a lot of people want to voice out and talk and say their mind. But nǹkan kan náà ni olórí àti onílé ń ṣe pé kí platform yìí kó ṣì remain peaceful and all that. They don't want anybody to drag anybody. But like this woman that just spoke said, tá a bá ń àmọ́ òótọ́ àmọ́ àwọn tó ń parọ́. But once in a while, ẹ jẹ́ ká máa call a spade a spade. Fine, àwa máa ń sòǹtọ́ bí ni, but a lot of people wants to voice out, but torí pé a ti control bí tension yẹn ṣe ń lọ, ó dá bẹ́ẹ̀. Ọlọ́run á dẹ̀ máa dá sọ̀rọ̀ wa. But nǹkan kan ni mo fẹ́ sọ pé ẹ má jẹ́ ká wà moved by all those distractions and all that. Wọ́n tún fẹ́ sabotage video yìí. Even gan bóyá wọ́n ti sabotage ẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá already, because wọ́n ní wọ́n ti delete video 10 minutes. So kò dẹ̀ sí nǹkan tó lè ṣe. The best thing tí mo rò pé Yomi make move ni ti gathering of people tó fẹ́ ṣe lọ́n the 27 yìí is the best move, because our government, they don't want to see any people gathering against their regime, because kìíní yẹn máa ń ó máa ń dá nǹkan sílẹ̀. Tí a bá ṣerú ẹ̀ lẹ́ẹ̀kínní ẹ̀kejì, wọ́n á máa sọ pé kán wá sọ fún wa pé àwọn ò gbọ́ wa, kán sọ fún wa pé àwọn ò gbọ́ wa. Ẹni tí ó sọ̀rọ̀, mo tún fẹ́ sọ̀rọ̀ sí ẹni tí ó sọ̀rọ̀ láti one day, 2 days, 1.5 years, tó dẹ̀ jẹ́ ìyàwó ní ẹni tó kú, and you are speaking now. A lot of people, you people are running helter skelter, right, all around and say jargons. Nínú gbogbo, mo dúró, mo farabalẹ̀ gbọ́ gbogbo interview yẹn, none ni lady yìí ti sọ wípé ọkọ mi, nǹkan tó pa ọkọ mi ni, bó ṣe lọ ni, bó ṣe kú ni, nǹkan tó ṣẹlẹ̀ ni. She has never. Àwọn nǹkan mẹ́ta tó ń dárúkọ: ọmọ mi, my property and baba.
Wọ́n fẹ́ gba property lọ́wọ́ òun.
What are nonsense! What a wicked world! Àwọn kan dẹ̀ jókòó bí kan, wọ́n dẹ̀ ń support èèyàn 15 one bí kan, ẹnìkan kú, ẹ̀ẹ́dẹ̀ lè sọ, anybody ò lè jáde nínú yín kẹ́dẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀. Àwa ń jókòó, àwa àfẹ́ máa dàbò bo kíni níbo.
Just one minute.
Yeah, thank you.
Ẹ káàsán.
Èmi mo send kan sí ní alẹ́ àná, ẹ̀ tí sọ̀rọ̀ nípa ẹ̀. Nǹkan tí mo send sí lórí WhatsApp ẹ̀ o lálẹ́ àná, òbí bí ọ̀rọ̀ bẹ́ ṣe.
So like one person said, torí pé àwọn kan ò fẹ́ kí justice yìí tètè tán because of what they are getting. Ẹ jẹ́ ká ronú nǹkan tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni ó di lọ́la o. Ká má dẹ́ wà ẹ̀san wà o.
Nǹkan tẹ́ni send sí mi, Ṣé ẹ mọ̀ pé wọ́n ti lọ sign petition fún Wùnmí? Ẹ ti get, wọ́n ti set up petition fún Wùnmí. Wọ́n fẹ́ fi kíní ìjẹ́ àdúró. Wùnmí ń process àdúró nílùú kan tàbí ìlú kan náà ṣe ń tẹ̀sán mọ́ kíní. Ẹ ti rí, this is petition tó ń sign, this petition. This is
Olórí, ṣe mọ̀ pé mo sọ kinní ẹ̀ ní first video tó kọ́kọ́ ṣe, mo ní kí gbogbo èèyàn múra because ó expect asylum, ó fẹ́ lọ sí asylum.
Ó expect Asylum, ó ti ṣọ́ọ̀bù, ó expect
Yes. Gbogbo àwọn videos tán fẹ́ lò nìyẹn.
Petition yẹn náà ti ń sign níbí báyìí, náà ti ń fill níbí báyìí.
Ṣe lóhun àtọmọ? Yes, ṣe ti rí àwọn videos tán fẹ́ lò as evidence?
Ọmọ yẹn ló ń lò fi fight battle yìí.
I said it. Ẹni tó bá mọ ibi tọ́rọ̀ ń lọ, I said it. Mo sọ lọ́jọ́ yẹn, àwọn èèyàn mọ̀, and that's the plan. She wants to escape.
Tó bá escape báyìí.
That is it. Ó dẹ̀ ti lọ nìyẹn, ó ti lọ nìyẹn.
Did you just say fuck off? What did you tell me? Is that not your job?
No, tó bá ti escape, justice ti parí ní wọ́n wá ní six tó wọn rí Yọ̀mí, wọn rí Wùnmí mọ́, kó dẹ̀ ti gbọ́mọ lọ, wọn ò rí, wọn lè ṣe DNA.
Course, of
Àló ti lọ nìyẹn, ó ti lọ.
Ìjọba kú síbẹ̀.
Chance gan tí ó bá sáwà tá à ń pressurize á ti travel ti pẹ́ náà.
Ṣe rò pé Yọ̀mí tó lọ ń sáré kiri káàkiri bọ́dà, ẹ rò pé ó yọ dìdìrín ni? Ṣe rò pé kò mọ nǹkan tó ń ṣe ni?
Wọ́n ń búyọ̀ mí ni, wọ́n ń búyọ̀ mí ni, wọ́n ní kó rí ọ̀pẹ kí ló ń wá lọ border, kí ló ń wá lọ border, kí ló ń wá lọ airport, ó ń ṣiṣẹ́ ọlọ́pàá, ó ń ṣiṣẹ́ kinní kan.
Kò sí ní òyìnbó kì í fi ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ obìnrin àtọ̀rọ̀ ọmọ, òyìnbó kì í fi ṣeré.
Wọ́n gbàgbé pé Yomi láwọn rí NGO Yomi sọ́rí jàre.
Gbogbo nǹkan tó ń rí yẹn tó ń lo emotions on the TV, on the station, on the videos tó ń ṣe yẹn, òyìnbó máa jẹ́ ni, wọ́n máa kó jẹ ni. Òyìnbó gbogbo nǹkan.
All right, ó ṣe gan. Dream Dream Àyànkẹ́.
Mo kí gbogbo ilé o, àní fojú sunkún ọmọ. Mo dẹ̀ kí gbogbo àwọn tó ń jà fún justice for Mohbad náà, àní fọmọ wa di o. Nǹkan tí mo kàn rí sí tèmi fẹ́ sọ lé ọ̀rọ̀ yẹn ni wípé, ẹ má bínú, ṣé wọn ò lè fún Wùnmí ní wanted ni before the 27, kí bọ̀dà Yomi kan ṣiṣẹ́ lè wọ́n bá fún ní wanted? Irú gbogbo eléyìí sin asylum, no asylum yẹn náà, tó bá rí pé wọ́n gbé embargo lé lórí, kò sí anybody tó máa gbà sí country kankan. Opinion mi nìyẹn sà.
All right, thank you. Mariam.
Sorry sir, ẹ jẹ́ kí n sọ sọ̀rọ̀ yẹn. Ṣe rí òun ni wọ́n fi ń lo delay tactics.
Please, everybody, let's power tap, oh, please.
Ṣé ti understand? Wọ́n lo delay tactics.
Don't forget to power tap, please.
Wọ́n fẹ́ kó ṣe àwọn interview yẹn tán. Tó bá ti ṣe tán, tó bá ti present pé àwọn papers yẹn, wọ́n á ti gbà kán tó declare wanted, ó ti lọ. That is it.
All right.
Yes, no.
Lè o lálá tí ẹ káàsán. Onílé, báwo lára yín sà?
Bá mi ṣe snappy snappy, mi ní pẹ́ máa lọ.
Adúpẹ́ mà.
Ṣe rí nǹkan tèmi rò sórí ọ̀rọ̀ yẹn ni pé, ṣe rí Nigerian government, àwọn ni wọ́n ń fún àwọn people yìí láyé jẹ. Gbogbo ìlú tèmi máa ń gbọ́ o, tó bá ní case lọ́wọ́ ongoing, you don't have the right to travel unless tí wọ́n bá finish case yẹn. Bóyá òfin yẹn wá wà nínú constitution Nigeria ni o, ìyẹn ni ò wá yé mi. Ṣe rí, the best is tó máa yẹ pé gbogbo àwa tá à ń ṣe justice for Mohbad, tó bá yẹ pé ẹnu wa kò ní, kó má jẹ́ pé bóyá ẹnìkan ń ṣe síbí, ẹnìkan ń sọ síbí, ẹnìkan ń sọ sọ̀rùn ni. Ṣe rí, ọmọ yẹn kò ní ní gbogbo power tó ń ní yẹn, even if there is some people backing him, tó yẹ pé bóyá bíi maybe 99% of people that they are looking for.